Kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú. Oore ọ̀fẹ́ ṣá ní gbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú.
Mo fẹ́ kí yín káàbọ̀ sí orí ètò wa tí à ń ṣe ní àkókò yìí. Ó jẹ́ ayọ̀ mi láti gbọ́ pé ọ̀pọ̀lọpọ̀ yín ni ẹ̀ ń tẹ́tí sí ètò yìí tí ẹ sì ń bá wa wò ó àbí tẹ́ ń bá wa tẹ́ ń gbọ́ ní orígun mẹ́rẹ̀ẹ̀rin ìlú wa yìí. Mo fẹ́ kí a tún kọ́ nǹkan kan láti inú ọ̀rọ̀ Ọlọ́run lónìí. Ẹ ká wo ìwé Lúùkù orí 7. Lúùkù orí 7 ẹsẹ̀ 34. Òun ni mo fẹ́ kí a kọ́. Lúùkù orí 7 ẹsẹ̀ 34. Bíbélì tí ẹ bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 33 pé nítorí Jòhánù Baptisi wa kò jẹ àkàrà, bẹ́ẹ̀ ni kò sì mu ọtí wáìnì, ẹ̀yin sì wí pé ó lí ẹ̀mí èṣù. Ọmọ ènìyàn dé, òun jẹ, ó sì mu, ẹ̀yin sì pé wò ó, ó ń jẹun, ó jẹun àti ó mu, ọ̀rẹ́ àwọn agbowóde àti àwọn ẹlẹ́ṣẹ̀ ni. Ọ̀rẹ́ àwọn agbowóde àti àwọn ẹlẹ́ṣẹ̀ ni. Mo fẹ́ fi ẹsẹ̀ Bíbélì yìí pè wá níjà lórí ohun tí mo pè ní Jésù ọ̀rẹ́ àwa ẹlẹ́ṣẹ̀. Jésù ọ̀rẹ́ àwa ẹlẹ́ṣẹ̀. Ìwé Lúùkù yìí ó fi yé wa pé Jésù jẹ́ ọ̀rẹ́ agbowóde àti àwọn ẹlẹ́ṣẹ̀. Ẹ jẹ́ kí a gbàdúrà. Ẹ ṣé Ọlọ́run wa fún àǹfààní tí ẹ fún wa láti wà lórí ètò yìí. Ẹ ṣé fún ọ̀pọ̀lọpọ̀ ọkàn tó ti ṣetán láti gbọ́ ọ̀rọ̀ yín. Mo gbàdúrà pé agbára tí ń bẹ nínú ọ̀rọ̀ yín kó lè ní ipa tó ga nínú ayé wọn, pé kí wọn kí ó lè rí ìrànlọ́wọ́ tó ṣe pàtàkì gbà ní àkókò yìí, kí orúkọ yín kí ó sì di gbígbé ga nínú gbogbo tá ó ṣe. Ẹ ṣé torí pé ẹ wà láàyè síbẹ̀. Ẹ ṣé torí pé ẹ ó bùkún wa ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Àmín. Bíbélì ní ó pe Jésù ní ọ̀rẹ́. Ta ni ọ̀rẹ́? Nǹkan kìíní tí gbogbo wa mọ̀ nípa ọ̀rẹ́ ni pé ọ̀rẹ́ kì í ṣe ọ̀tá. Ọ̀tá kò sì lè jẹ́ ọ̀rẹ́. Ní àárín àwùjọ, nínú kéèyàn jẹ́ ọ̀rẹ́ ẹni tàbí kó jẹ́ ọ̀tá ẹni ni. Ní ilé ayé, nínú káwọn ènìyàn jẹ́ ọ̀rẹ́ wa tàbí kí wọ́n má jẹ́ ọ̀rẹ́ wa. Mo ti ní àǹfààní láti pàdé àwọn ènìyàn tó jù mí lọ nílé ayé yìí, tẹ́ pé tí wọ́n bá sì fìwé ránṣẹ́ sí mi, wọ́n ní ọ̀rẹ́ mi ọ̀wọ́n. Gbólóhùn náà jẹ́ ohun tí ó jọ mí lójú gbà, tó sì jẹ́ pé ohun tí mo fẹ́ràn púpọ̀ wípé wọ́n á máa pè mí ní ọ̀rẹ́ wọn. Pàápàá àwọn ẹni tí ó ní jù mí lọ tàbí tí wọ́n dára jù mí lọ ní ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà. Bẹ́ẹ̀ ṣe ń wò mí yìí, tẹ̀sí ń gbọ́ mi yìí, mo fẹ́ kó yé yín dáadáa pé kò sí yàtọ̀ láàrin èmi àtàgbowóde àtẹlẹ́ṣẹ̀. Ẹlẹ́ṣẹ̀ lèmi náà. Àwa ní ẹni tó ní nǹkan kan tó jù wá lọ tí ó jẹ́ ọ̀rẹ́ wa. Ẹ wò ó, ohun tí a kọ sílẹ̀ náà ni wípé Jésù kò mọ ẹ̀ṣẹ̀ rí, Jésù kò dá ẹ̀ṣẹ̀ rí, Jésù kò ṣe àṣìṣe rí, Jésù ó pé ní gbogbo ọ̀nà rẹ̀, Jésù ó tọ́ ní gbogbo ọ̀nà rẹ̀. Ohun gbogbo tí Jésù bá ṣe dáradára ni. Jésù tó sì ń ṣe ohun gbogbo tó dára yìí, Jésù tí kì í ṣàṣìṣe yìí, tó pé yìí, ó jẹ́ ẹni tí kò mọ ẹ̀ṣẹ̀ rí. Ọ̀tọ̀ ni pé kéèyàn má dẹ́ṣẹ̀ rí, ọ̀tọ̀ ni pé kéèyàn má tiẹ̀ mọ̀. Ìdí tí ó kọ́ fi jẹ́ pé kò mọ̀ ni pé kò kópa nínú rẹ̀ rí. Kì í ṣe pé a bí sínú ẹ̀ṣẹ̀. Gbogbo ẹni tí a bí nípasẹ̀ ìdàpọ̀ ọkùnrin àti obìnrin, òun ni ẹlẹ́ṣẹ̀, nítorí pé a bí wọn ní ẹlẹ́ṣẹ̀ ni. A bí wọn, wọ́n jẹ́ ẹlẹ́ṣẹ̀ láti kékeré. Bóyá jẹ́ ọmọdé, bóyá jẹ́ àgbàlagbà, bóyá jẹ́ ọkùnrin àbí obìnrin, gbogbo wa tá a bí nípasẹ̀ ìdàpọ̀ ọkùnrin àti obìnrin, tá a ní bàbá, tá a níyàá, Wọn ò bá máa pè ọ́ lọ́mọ àlè, ò bá sì jọmọ ọkọ, ẹlẹ́ṣẹ̀ ni ọ́. Ṣùgbọ́n a ní ọ̀rẹ́ kan tó ní táwọn ò ní, ó pé kò ní ẹ̀ṣẹ̀. Ǹjẹ́ ẹ mọ̀ pé ohun tó dára jù bẹ́ẹ̀ náà ni pé Jésù kò tijú láti pè wá ní ọ̀rẹ́ rẹ̀? Jésù kò gbẹ̀ṣùgbẹ̀dà láti sọ pé ọ̀rẹ́ mi ni wọ́n. Ó fẹ́ràn wa débi pé ó lè pè wá ní ọ̀rẹ́ òun. Báwo ló ṣe jẹ́ pé ó pè wá ní ọ̀rẹ́ rẹ̀? Nǹkan àkọ́kọ́ ni pé a kà á máa wẹ̀ ẹlẹ́ṣẹ̀. Ìwé Àìsáyà orí 53, ìwé Àìsáyà orí 53, bẹ́ẹ̀ ni láti ẹsẹ̀ kẹta sọ pé akẹ́gàn rẹ̀, a sì kọ̀ ọ́ lọ́dọ̀ àwọn ènìyàn, ẹni ìkáàánú tí ó sì mọ ìbànújẹ́, ó sì dàbí ẹni pé ó mú kí àwa pa ojú wa mọ́ kúrò lára rẹ̀. Akẹ́gàn rẹ̀, àwa kò sì kà á sí. Lóòótọ́ ó ti ru ìbìnújẹ́ wa, ó sì gbé ìkáàánú wa lọ, ṣùgbọ́n àwa kà á sí bí ẹni tí àná tí a nà, tí a lù láti ọ̀dọ̀ Ọlọ́run, tí a sì pọ́n lójú. Ṣùgbọ́n a sá lé ọgbẹ́ nítorí ìrékọjá wa, a pa á lára nítorí àìṣedéédéé wa. Ìnà àlàáfíà wa wà lára rẹ̀, àti nípa ìnà rẹ̀ lè a mú wa lára dá. Gbogbo wa sì ti ṣìnà kiri bí àgùntàn, olúkúlùkù wa tẹ́lẹ̀ lé ní ọ̀nà rẹ̀, Olúwa sì ti mú àìṣedéédéé wa gbogbo pàdé lára rẹ̀. Nǹkan tí a kà sí Jésù lórí yìí, òun la fi mọ̀ pé a kà máa wọ ẹlẹ́ṣẹ̀. Oríṣiríṣi nǹkan la fi lágbà kà máa wọ ẹlẹ́ṣẹ̀. A bí ọmọ Ọlọ́run ní ibùjẹ ẹran, a bí níbi tó jẹ́ pé kò dáa tó, a bí níbi tó jẹ́ pé a kì í ṣe ààyè rẹ̀ rárá, torí pé kò sáàyè fún. Yàtọ̀ sí eléyìí, Bíbélì sọ pé a tún kà á máwọ̀ ẹlẹ́ṣẹ̀ nípasẹ̀ ohun tí a sọ sí nínú iṣẹ́ ìránṣẹ́ rẹ̀. Ìwé Lúùkù orí 5 ẹsẹ̀ 27. Jésù ọ̀rẹ́ àwọn ẹlẹ́ṣẹ̀. Lúùkù orí 5 ẹsẹ̀ 27. Bíbélì wípé ní Lúùkù orí 5 ẹsẹ̀ 27 yẹn pé lẹ́yìn nǹkan wọ̀nyí ó jáde lọ, ó sì rí agbowóde kan tí à ń pè ní Léfì, ó jókòó níbodè, ó sì wí fún un pé máa tọ̀ mí lẹ́yìn. Ta ló tẹ̀lé, ta ló ní kó tọ̀ lẹ́yìn yẹn o? Agbowóde. Ẹni tó yẹ pé àwọn Farisí wọn kì í fẹ́ rí wọn sójú, ẹni tó jẹ́ pé àwọn ọ̀mọ̀wé wọn kì í fẹ́ gbọ́ nǹkan kan nípa rẹ̀, ẹni tó jẹ́ pé àwọn tó wà láyìíká àti àyídà wọn kì í fẹ́ rí rárá. Ó jẹ́ ẹni tí kò ṣètàwọ́gbà ní àwùjọ. Ó lè lówó lọ́ lóòótọ́, ṣùgbọ́n wọn kò fẹ́ràn rẹ̀. Ó lè lọ́lá lóòótọ́, ṣùgbọ́n wọn kò gbà tiẹ̀. Ó lè jẹ́ pé ẹni tí ó rí ṣe dáadáa ni, síbẹ̀ wọn kò ṣe kí ni o, wọn kò gbà tiẹ̀. Bẹ́ẹ̀ni wàá sọ nípa Léfì pé ó sì fi gbogbo nǹkan sílẹ̀, ó dìde, ó sì ń tọ̀ lẹ́yìn. Léfì sì ṣe àsè ńlá fún un ní ilé rẹ̀. Ọ̀pọ̀ ìjọ àwọn agbowóde àti àwọn ẹlòmíràn ń bẹ níbẹ̀ tí wọ́n bá wọn jókòó. Ṣe rí ibi táwọn ti mọ̀ pé Jésù kò tijú láti jẹ́ ọ̀rẹ́ àwọn ẹlẹ́ṣẹ̀, ó ní pé ó jókòó tì wọ́n. Ọ̀pọ̀lọpọ̀ àwọn onígbàgbọ́ ṣó ń ṣe tí wọ́n ń ṣe rárá. Ọ̀pọ̀lọpọ̀ àwọn onígbàgbọ́ la máa kára wa sí ń tà jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ wa la ní ẹ̀tànjẹ tá a fi ń tanra wa jẹ. Jésù ó lọ ilé òǹtàn, ó jókòó, kò ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀. Òǹtàn ṣàṣejẹ, ó jẹun, ṣùgbọ́n ó rí i pé òun lòun ṣáájú, Léfì ló tẹ̀lé. Ó rí i dájú pé òun lòun sọ pé Léfì máa tọ̀ mí lẹ́yìn. Ẹ̀yin Ọlọ́run, ẹ gbọ́ mi dáadáa wípé ó jẹun pẹ̀lú wọn, ó wá wọn lọ. Kí nìdí? Torí pé ó nífẹ̀ẹ́ wọn ni, kò kórìíra wọn rárá, kò ní ìkórìíra kankan fún wọn. Ṣó ń dẹ́ṣẹ̀ bíi tiwọn? Rárá. Ǹjẹ́ ó nífẹ̀ẹ́ wọn bí? Bẹ́ẹ̀ ni. Nínú iṣẹ́ ìránṣẹ́ rẹ̀, a ó rí i pé ó fi hàn wípé kí ni o, ó fẹ́ràn ọ̀rẹ́ ẹlẹ́ṣẹ̀ ni.
Mátí orí keje yẹn ẹsẹ̀ kẹrìndínní, Lúùkù orí keje yẹn ẹsẹ̀ 36. Bíbélì wípé Farisí kan sì rọ̀ ọ́ pé kí ó wá bá òun jẹun, ó sì wọ ilé Farisí náà lọ, ó sì jókòó láti jẹun. Ó lọ ilé Léfì, ó jẹun. Ó lọ ilé Farisí, ó jẹun. Kí nìdí? Torí pé ọ̀rẹ́ ẹlẹ́ṣẹ̀ ni, torí pé ó nífẹ̀ẹ́ ẹlẹ́ṣẹ̀ ni, torí pé kò kórìíra wọn. Bẹ́ẹ̀ ni wípé àti àwọn Farisí àti àwọn akọ̀wé ń kùn wípé ọkùnrin yìí ń gba ẹlẹ́ṣẹ̀, ó sì ń bá wọn jẹun. Wọ́n pé ó wá létí wọn o, ó wá di pé kò gbọdọ̀ bẹ́ẹ̀ lómi ìjẹun mọ́, kò lè tó yìí. Torí ta ló fi ó fi hàn wọ́n pé kó lè yé wọn pé torí àwọn tẹ́ ń pè lẹ́lẹ́ṣẹ̀ yẹn gan mo fi wá. Mi ò wá sáyé torí àwọn ènìyàn pípé, mi ò wá sáyé torí àwọn tí kò dẹ́ṣẹ̀, ṣùgbọ́n nítorí àwọn tí à ń pè ní ẹlẹ́ṣẹ̀ wọ̀nyí gan ni mo fi wá. Báwo la ṣe mọ̀ pé Jésù tún jẹ́ ọ̀rẹ́ ẹlẹ́ṣẹ̀? Iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ fi hàn púpọ̀, ibi rẹ̀ ti fi hàn, iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ fi hàn wípé ó jẹ́ àwọn ẹlẹ́ṣẹ̀. Tá a bá wo Jòhánù orí kẹrin, Bíbélì wa bẹ̀rẹ̀ sí sọ pé níjọ́ kan ló bá Jésù pàdé. Jésù sì jókòó sétí odò báyìí. Jésù wá wípé, "Ah, ó wá fún lómi mu." Arábìnrin yẹn ni, "Ah, ìwọ ń tọrọ omi lọ́wọ́ mi, irú kíre ó ṣe jẹ́ pé ìwọ ará Ísírẹ́lì òun bẹ̀ mí arábìnrin ará Samaria sọ̀rọ̀?" Ní ẹsẹ̀ kẹsàn-án ní nígbà náà ni obìnrin ará Samaria náà wí fún un pé, ètí tí ìwọ tí í ṣe Júù fi ń béèrè ohun mímu lọ́wọ́ èmi ẹni tí í ṣe obìnrin ará Samaria, nítorí àwọn Júù kì í bá àwọn ará Samaria dá nǹkan pọ̀. Àwọn Júù ti ka àwọn ará Samaria lẹ́lẹ́ṣẹ̀, àwọn Júù ti ní ìkórìíra fún àwọn ará Samaria, ṣùgbọ́n Jésù kò kórìíra wọn. Níṣẹ́ ni Jésù bá wọn sọ̀rọ̀. Kì í kẹ́ ṣe pé Jésù bá sọ̀rọ̀ nìkan, Jésù dá ó sì wí fún un pé ìbá ṣe pé ìwọ mọ ẹ̀bùn Ọlọ́run àti ẹni tó wí fún ọ pé fún mi ní fún mi mu, ìwọ ìbá sì ti béèrè lọ́wọ́ rẹ̀, òun ìbá sì ti fi omi ìyè fún ọ. Ǹjẹ́ mo tí Jésù sọ níyì ni pé wò ó, ìdí tí mo fi ń béèrè omi lọ́wọ́ rẹ ni pé kó o lè mọ̀ mí, torí pé mo ní omi ìyè fún ọ. Omi ìyè yìí ọ̀fẹ́ sì ni, omi ìyè yìí ó ṣe ọ̀wọ́n púpọ̀, omi ìyè yìí ó ṣe pàtàkì púpọ̀. Arákùnrin àti arábìnrin, ǹjẹ́ ẹ tẹ́tí sí òtí ọ̀rọ̀ Ọlọ́run yìí? Ǹjẹ́ ẹ mọ̀ pé ẹni tí àwọn èèyàn kà sí ẹlẹ́ṣẹ̀ láàrin ìlú, Jésù fún ní omi ìyè? Ǹjẹ́ Jésù jọ́ta ẹlẹ́ṣẹ̀ bí? Má jẹ́ kẹ́nìkan kan ó tàn ọ́ jẹ wípé ẹ̀ṣẹ̀ rẹ pọ̀ jù, ikọ́ Ọlọ́run ò lè dáríjì ọ́. Má jẹ́ kẹ́nikẹ́ni tàn ọ́ jẹ pé Ọlọ́run kórìíra rẹ. Lóòótọ́ Ọlọ́run kò fẹ́ràn ẹ̀ṣẹ̀ rárá, Ọlọ́run kórìíra ẹ̀ṣẹ̀ púpọ̀, ṣùgbọ́n ọ̀rẹ́ rẹ ni Jésù, ọ̀rẹ́ ẹlẹ́ṣẹ̀ ni Jésù, ọ̀rẹ́ ẹlẹ́ṣẹ̀ ni Jésù. Nífẹ̀ẹ́ rẹ, Jésù nífẹ̀ẹ́ rẹ púpọ̀, Jésù nífẹ̀ẹ́ rẹ púpọ̀. Mi mọ iye ilé ọkọ tó ti lọ, mi mọ iye obìnrin tó ti bá lò pọ̀, mi mọ iye ohun tá a ti kọ́ nípa rẹ, mi mọ iye táwọn aládùúgbò ti sọ, bóyá wọ́n ti ẹ̀jẹ̀ jágùdà, bóyá wọ́n ti ẹ̀jẹ̀ apànìyàn, bóyá wọ́n ti ẹ̀jẹ̀ olè. Mo sọ fún ọ pé ọ̀rẹ́ rẹ ni Jésù, torí rẹ ló fi wá sáyé, ó wá dáríjì ọ́. Ìjọba pé ní ẹsẹ̀ 18, a rí bóbìnrin ṣe burú tó bẹ́ẹ̀ ni, nítorí ìwọ ti lí ọkọ márùn-ún rí, ọkọ márùn-ún tán, ẹni tí ìwọ sì ní nísinsìnyí kì í ṣe ọkọ rẹ, ó dé èèyàn kẹfà. Ìwọ sọ ìtọ́ lí èyí ni, ó dé èèyàn kẹfà. Iṣẹ́ ìránṣẹ́ Jésù fi hàn pé ọ̀rẹ́ ẹlẹ́ṣẹ̀ ni. Ẹsẹ̀ 21 wá sọ pé Jésù wí fún un pé, gbà mí gbọ́ obìnrin yìí, wákàtí náà ń bọ̀ nígbà tí ìwọ yóò sì ṣe Tí wọ́n kì yóò sì ṣe lórí òkè yìí tàbí Jerusalem li ẹ̀yin yóò máa sin Bàbá. Jẹ́mọ̀ tí Jésù mú jáde ní pé ṣá gbà mí gbọ́, ó rí ìdáríjì ẹ̀ṣẹ̀, ó rí ayé tuntun, ó rí ìtumọ̀ tó ayé tó nítumọ̀, ó tún ní ìdánilójú ọ̀run. Wò mí, Jésù ọ̀rẹ́ ẹlẹ́ṣẹ̀ ni. Ìbí rẹ̀ sọ pé a fi kà á máwọn ẹlẹ́ṣẹ̀. Iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ a fi kà á máwọn ẹlẹ́ṣẹ̀. Iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ sì hàn pé ó ní ìfẹ́ àwọn ẹlẹ́ṣẹ̀ púpọ̀. Bí mo ṣe ń ká iṣẹ́ ìránṣẹ́ sílẹ̀, ikú rẹ̀ lórí àgbélébù ó fi hàn pé ó nífẹ̀ẹ́ àwọn ẹlẹ́ṣẹ̀. Ìwé Róòmù orí 5. Ìwé Róòmù orí 5 ẹsẹ̀ 8. Ó ní ṣùgbọ́n Ọlọ́run fi ìfẹ́ òun pàápàá sí wa hàn ní èyí pé nígbà tí àwa jẹ́ ẹlẹ́ṣẹ̀, Kristi kú fún wa. Kí ni ìdí tí Jésù fi gba èṣó sọ́wọ́? Nítorí àwọn ẹlẹ́ṣẹ̀ ni. Kí ni ìdí tí Jésù fi gbà kí wọ́n tutọ́ sí i lára? Nítorí àwọn ẹlẹ́ṣẹ̀ ni. Kí ni ìdí tí Jésù fi gbà kí wọ́n fi adé ẹ̀gún lé lórí? Nítorí àwọn ẹlẹ́ṣẹ̀ ni. Kí ni ìdí tí Jésù fi gba ọ̀kọ̀ sẹ́gbẹ̀ẹ́ tó wọlé nìyí tó jáde? Nítorí àwọn ẹlẹ́ṣẹ̀ ni. Kí ni ìdí tó fi ta ẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀ tó fi gba ìṣó sẹ́sẹ̀? Nítorí àwọn ẹlẹ́ṣẹ̀ ni. Ó wá lọ́tà rẹ̀ ni Jésù? Rárá. Ìwọ ni kò mọ̀ sọ̀rọ̀ rẹ̀ dọ̀tá rẹ̀, toró nífẹ̀ẹ́ rẹ̀. Ìfẹ́ yẹn kò lákàwé, kò láfijọ́. Ìfẹ́ tó ga, ìfẹ́ tó ga, ìfẹ́ tó lágbára ni. Bó wá sáyé, àkàmọ́ àwọn ẹlẹ́ṣẹ̀ ni. Bó rìn láàrin ìlú, láàrin àwọn ẹlẹ́ṣẹ̀ ni. Àwọn ìtàn pẹ̀lú àwọn eléyàn mímọ́ gẹ ẹlẹ́ṣẹ̀ ni wọ́n. Àwọn afọ́jú, àwọn tó wòsàn, arábìnrin tó fún lómi iye ni, ẹlẹ́ṣẹ̀ ni. Ó wá wá sáyé, ó wá lọ sí Gọ́gọ́tà láti gbé ẹ̀ṣẹ̀ aráyé rù. Ní Gọ́gọ́tà ó ké, Eli Eli lama sabachthani, bàbá mi, bàbá mi, ẹ̀ṣẹ̀ tí wọ́n fi kọ̀ mí sílẹ̀. Olórin yẹn ní ọ̀rẹ́ bíi Jésù kò sí láyé yìí. Ó nìkan lọ̀rẹ́ òtítọ́. Ọ̀rẹ́ ayé yóò kọ̀ wá sílẹ̀, ṣùgbọ́n Jésù kò jẹ́ gbàgbé wa. Ah! Kò jẹ́ gbàgbé mi. Ah! Kò jẹ́ gbàgbé mi. Jésù kò ní gbàgbé rẹ láéláé. Ó nífẹ̀ẹ́ rẹ débi pé ó ra ìyè wá, ìyè ọ̀fẹ́, ìyè ayérayé. Kẹ́nikẹ́ni tó bá gbàgbọ́ kí ó má bàa ṣègbè, pé kí ó lè ní ìyè àìnípẹ̀kun. Ṣé ń wò mí, ẹ̀yin ará lé? Ṣé ń tẹ́tí sóòtítọ́ yìí, ẹ̀yin ará lé? Ní ipòkípò tá a wà, a nílò láti mọ̀ pé ọ̀rẹ́ wa ni Jésù, yóò tẹ́wọ́ gbà wá. Níbi tá a bá dé yìí, gbogbo èèyàn ló kọ̀ sílẹ̀, àwọn ọmọlẹ́yìn sá. Kò sọ́rẹ́ míì lẹ́yìn Jésù Kristi, kò sólótú míì lẹ́yìn Jésù Kristi, kò sí olùgbàlà míì lẹ́yìn Jésù Kristi, kò sí alátẹ̀lẹ́yìn míì lẹ́yìn Jésù Kristi. Ọ̀rẹ́ ẹlẹ́ṣẹ̀ ni. Ìwọ ẹlẹ́ṣẹ̀, ó wá gba Jésù bí? Ìwọ ẹlẹ́ṣẹ̀, ó wá pe Jésù sọ́kàn rẹ bí? Ó nífẹ̀ẹ́ rẹ̀ ní èyí pé nígbà tí àwa jẹ́ ẹlẹ́ṣẹ̀, Kristi kú fún wa. Ọdún 33 láì dá ẹ̀ṣẹ̀ kan, a kà mọ́ àwọn ẹlẹ́ṣẹ̀. Ó jókòó tí wà, ó bá wa jẹ, ó bá wa mu, ó ṣẹ̀yà láyé àwọn ẹlẹ́ṣẹ̀. Olómi yìí ń bẹ fáwọn ẹlẹ́ṣẹ̀. Ó kú, a sin, ó jíǹde, ó sì ní ó parí nítorí àwọn ẹlẹ́ṣẹ̀.
Ó tún wá ń pèsè ibì kan sílẹ̀ nítorí àwa ẹlẹ́ṣẹ̀ kí a lè bọ́ lọ́wọ́ ayé. Òun nìkan ló lè gbà wá lọ́wọ́ ẹ̀ṣẹ̀ wa. Ó lè gbà wá lọ́wọ́ ìjìyà ẹ̀ṣẹ̀. Ó lè gbà wá lọ́wọ́ agbára ẹ̀ṣẹ̀. Ó lè gbà wá lọ́wọ́ ìwàláàyè ẹ̀ṣẹ̀. Torí pé ọ̀rẹ́ ẹlẹ́ṣẹ̀ ni. Ṣé ó gba Jésù lónìí? O nílò Jésù yẹn báyìí. Tẹ́rì rẹ̀ bá níbi tó wà yẹn. Mo fẹ́ kó o pinnu pé lónìí mo fẹ́ gba Jésù ọ̀rẹ́ ẹlẹ́ṣẹ̀ yìí. Mo fẹ́ gbà sọ́kàn mi. Jẹ́ ìpinnu ọkàn rẹ rèé. Tó o bá ti pinnu bẹ́ẹ̀, ìpinnu ẹ̀ẹ̀kan lèèyàn ń ṣe, tọkàntọkàn ló sì yẹn gbọ́dọ̀ sì gbọ́dọ̀ ṣiṣẹ́. Ṣé o ti mọ̀ pé ẹlẹ́ṣẹ̀ ni ọ́? O ti mọ̀ pé nítorí ẹ̀ṣẹ̀ rẹ o jẹ̀bi ikú ọ̀run àpáàdì. Ṣùgbọ́n o ní ọ̀rẹ́ tó fẹ́ gbà ọ́ lọ́wọ́ ikú ọ̀run àpáàdì, tó fẹ́ gbà ọ́ lọ́wọ́ agbára ẹ̀ṣẹ̀, ìjìyà ẹ̀ṣẹ̀ àti ìwàláàyè ẹ̀ṣẹ̀. Pé ọ̀rẹ́ yẹn sọ́kàn rẹ̀ wípé Jésù, ṣàánú fèmí ẹlẹ́ṣẹ̀ kí o sì gba ọkàn mi là. Mo gbàgbọ́ nínú ikú, sísin àtàjíǹde rẹ gẹ́gẹ́ bí ohun kan péré tó san gbèsè ẹ̀ṣẹ̀ mi. Mo gbà ọ́ gẹ́gẹ́ bí olùgbàlà ọkàn mi lónìí. Jésù, mo dúpẹ́ torí pé o wà nínú ọkàn mi. Jésù Olúwa wa. Àmín. Tó bá jẹ́ pé lóòótọ́ ló ti pe Jésù sọ́kàn rẹ, mo fẹ́ kí ọ kú oríire, mo sì fẹ́ bá ọ yọ̀ wípé káàbọ̀ sínú àwùjọ àwọn ọmọ Ọlọ́run. Ìwọ náà ti bọ́ lọ́wọ́ ikú ọ̀run àpáàdì nù. Ìwọ náà ti bọ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀ nìyẹn. Ìwọ náà ti di ọmọ Ọlọ́run. A fẹ́ bá ọ yọ̀, a sì tún fẹ́ tẹ̀síwájú láti kọ́ ọ ní nǹkan kan tàbí òmíràn. Torí náà, tó o bá lè wo ojú móhùnmáwòrán, a ó fi àwọn nọ́mbà yìí síbẹ̀. Ìkan rèé: 07038085652, 07038085652 tàbí 07087682122, 07087682122 tàbí 07055307492, 07055307492. Yóò ràn ọkàn wa lọ́wọ́, yóò sì ràn yín náà lọ́wọ́ tí ẹ bá lè pè wá tàbí kẹ́ ẹ fi ìwé ránṣẹ́ sí wa. 07055307492 yẹn ó ní WhatsApp number wa tí a ó lè fi gbọ́ látọ̀dọ̀ yín, tá a ó lè fi ràn yín lọ́wọ́. Tó bá jẹ́ pé lóòótọ́ ló pe Jésù sọ́kàn rẹ, dákun jẹ́ ká mọ̀, yóò jẹ́ ohun tí a lè bá yín yọ̀ lé lórí wípé, ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ rántí tọkàntọkàn pé Jésù jẹ́ ọ̀rẹ́ ẹlẹ́ṣẹ̀.
Oore ọ̀fẹ́